Bọ́ọ̀lọ́hún ló lè mọ̀ wá wọn. À ń lékún sí wọn, wọ́n léjò sí wa. Àwọn lékún sí wọn, wọ́n léjò sí wa. Ọlọ́run ló lè mọ̀ wá wọn. Abẹniyà kárọ̀rẹ́ òṣè ti gbọ́. Ojútólé blog ní kẹ́mọ́ o, Ojútólé tẹlifíṣàn náà ni. Bẹ́ẹ̀ ò bá tí mọ Ojútólé, ẹ sáré lọ gbéra wa. Aláṣẹ Ojútólé TV náà ni mo ń pariwo. TFK Ajíta Òfìkì náà láláṣẹ Ojútólé TV. Ẹ ṣáà ti máa gbọ́, wá ti máa gbọ́, wá ti máa rí Ojútólé TV, Ojútólé tẹlifíṣàn. Ó wà káàkiri àgbáláyé. Ẹ má wo Ojútólé TV ní kẹ́ máa.
Ó wá pẹ̀gbẹ́ ẹ̀ jáde àbí kí ló dé?
Mo kà orú mu mi.
Orunú mú ẹ.
Màámi, ẹ máa wọlé, ẹ má dára yín láàmú, ẹ jókòó.
Kí ló dé ògbọ́ ẹgbẹ́ ẹ̀ sọ pé orú mú láti inú?
Wọ́n tún ti gbá wọn ni.
Ege.
Customer dáadáa ni wọ́n.
Ó tún ti lọ dowó nù lọ́dún ẹ́.
Màámi, mo ti sọ fún wọn pé tán bá fẹ́ lọ àjàbí umura, Ali Yusuf International Travels and Tours ní kó bá lọ. Àìmọye èèyàn tí mo ti introduce wọn tó ẹni pé wọ́n délé báyìí, wọ́n ń dúpẹ́ ni. Ziyara ọ̀fẹ́ ní Mecca àti Medina, accommodation wọn kò lẹ́gbẹ́, hospitality wọn báyìí 100% ni. Hòtẹ́ẹ̀lì tó máa gbà fún yín báyìí, ẹgbẹ́ Aram ló máa wà. Mo ti sọ fún àwọn ni wọn gbọ́.
Ah, Ali Yusuf.
Kí ló tún dúró dè? Máa bọ̀ ní Àlù Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Blue Road, Sùúrùlérè, Lagos, 08035124441. Ọ́fíìsì wa wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Àlù Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run.
Ojú tó lé tẹlifíṣàn lóde, ẹ̀yin ará, ẹ̀ mọ́ wá o wá o. Ó mọ́gbọ́n wá, ó tún mú làákàyè wáyé. Ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́ o, ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́. Ẹ̀yin èèyàn wá, ojú tó lé tẹlifíṣàn ó ní ẹ máa wò nígbà gbogbo. Bẹ́ẹ̀ bá bẹ nílé, ẹ ń bẹ nínú mọ́tò ni, ọ̀bẹ níbi iṣẹ́, oníṣẹ́ ọwọ́, ìwọ lákọ̀wé bọ́ wà níléèwé ńkọ́, máa ń wojú tó lé tẹlifíṣàn. Bó jẹ́ níṣẹ́ ọwọ́ ni ọ́, bó ṣe níṣẹ́ oṣù, ojú tó lé tẹlifíṣàn ní bàbá kàmbólójọba nínú mú ẹ mọ̀ pójú tó lé tẹlifíṣàn ìjọba láàrin gbogbo gbogbo tẹlifíṣàn yìí pátápátá.
Tó bá jí láàárọ̀, a máa gbàdúrà fún gbogbo ọ̀tá ẹ̀. Má ṣàṣìyàn, má ṣe aburú tó ti yẹn sìn tí o bá má ṣe pé fáyà má ṣe o, wàá bọ́ lọ́wọ́n ọ̀tá ẹ̀, wàá ṣẹ́gun wọn bọ̀. Tó bá ń ṣépè, kò ní dáhùn.
Ẹ̀ tó wá ń gbé sépè lọ́tà tó náà wá ń ṣèkà ńkọ́?
Ẹ kò ní ṣiṣẹ́, kò ní hápùn rárá rárá. Òun lẹ́nu máa sọ pé ẹ wọ́n ti defense fún ẹ, kò ó ti ìkìlọ̀ wà ń bẹ̀. O ò gbẹ́dọ̀ bínú ọmọ ẹnìkejì ẹ. Bọ́ bá ṣẹ̀ ẹ́, ìṣẹ́jú 5 dáríjì nìyẹn. Ẹ bàbá kan wá bá mi, Aláàjì, ó ti kú sí kọ́lọ́run fọ̀run kẹ́. Ọ̀rọ̀ yìí ti tó 27 years. Lábúlé ni wọ́n jọ ń jà ní baálẹ̀ náà ń jà sí. Gbogbo abúlé ẹ̀, wọ́n fẹ́ kó jẹ baálẹ̀ yẹn. Wọ́n wá ń sàkàn síra wọn. Wọ́n á má làájì, àwọn ọmọ làájì. Nǹkan tí mo fẹ́ sọ fún ẹ, ṣé wàá gbọ́? Wàá jẹ àkàrà òkú o. Mo sọ, mo ní máa jẹ àkàrà òkú. Mo wá sọ fún, mo ní kó lọ bí tó bá gbọ́, bí tó bá rí pé wọ́n ti ń sòkú, tó ń dín àkàrà jọ mẹ́jọ òkú, kó lọ mú, kó lọ gbà àkàrà wá ń bẹ̀. Ó wá gbà àkàrà wá. Mo wá sí sáàmù yẹn torí ó sọ pé ìyá wọn pé Kírísítẹ́nì, pé bàbá wọn ni mùsùlùmí. Ó mọ gbogbo wọn yẹn. Ó bá yà ẹ lọ ṣe, ó wá ka sáàmù yẹn. Mo ní kó jẹ àkàrà yẹn. Mo tó bá ti jí láàárọ̀, má bá wọn sáà nǹkan o, torí àwọn jọ ń sáà nǹkan síra tẹ́lẹ̀. Lọ stop ẹ̀. Ẹ̀yìn òkú là ń jẹ àkàrà ni kó máa sọ, kó dẹ̀ máa gbàdúrà fún gbogbo ọ̀tá tó wà bílẹ̀, káyé wọn máa dáa, kọ́nà máa là fún wọn. Eléyìí tó bá sàṣe, gbogbo wọn ṣe kú tán nìyẹn. Lẹ́yìn kọ̀ọ̀kan má sàṣì wọn o. Gbogbo pé òun sàṣì wọn ni ò jẹ́ kọ́wọ́ tẹ̀ wọ́n. Ẹ̀yìn òkú náà ń jàkàrà. Bó jẹ́ ìyàwó ẹ̀, bó jẹ́ ọmọ ẹ̀, á lọ ni. So iṣẹ́ wà, Iṣẹ́ wà, ìmọ̀ pọ̀. So ewúro again, egbò ẹ̀.
Ìtọ́ yọ nínú ilẹ̀.
Ẹni tó bá ní diabetes, kó gé wẹ́wẹ́wẹ́. Tó bá jẹ́ obìnrin, ẹ̀rọ àwọ́ká 7. Tó bá jẹ́ ọkùnrin, ẹ̀rọ àwọ́ká 9. Ìyẹn kọjá lọ. Egbò ewúro, ọmọdé kì í ro, àgbàlagbà ló máa ń rò, á ní fi sọ̀rọ̀. Egbò ewúro, tó bá ń ẹ tó bá ń ro egbò ewúro, ẹ̀yọ́nú ni, ṣùgbọ́n kò gbọ́dọ̀ ṣépè.
Tó bá ń run bí orin.
Tó bá ń ṣépè, nǹkan tó bá ń sọ wa máa ṣẹ. Òun ló jẹ́ pé ẹni tó bá darúgbó ló máa ń rò ó ní pákó pákó wúro. Ẹ̀yọ́nú ni tó bá ń rò ó, ṣùgbọ́n bó bá ń ṣépè, bó jẹ́ ọmọ ẹ tàbára ẹ, kó fara ẹ ṣépè, àṣẹ àṣẹ sí ẹ lára. Kí wọ́n sọ fún yìí, kó máa búra, kó máa fara ẹ ṣépè, kó jẹ́ pé orí irọ́ lòun Irọ́.
Kí wọ́n máa ṣépè lórí irọ́. Àfi tó bá ṣe báyìí, kíní kan sí.
Á mú bá ní kó gun pa ọmọ mọ́tò máa pa. Ìdí tá a máa fi ń kìlọ̀ fún ọmọdé kó má ro ìgbè ewúro nìyẹn. Ìyẹn tó ná.
Ẹ ṣé bàbá, a máa rí bá. Ó
Bàbá.